Àwọn màláìka kan máa ṣiṣẹ́ tó wù wọ́n. Ẹ mú yẹn sìn. Ẹ yóò rùn pa gbogbo ayé wa ń pariwo ooru ooru ooru. Wèrè lè tó fẹ́ kọ́ bí mọ́tò síbo ló gbà lọ náà. Kí ló táwọn èèyàn ń ṣe báyìí náà? Kí ló tí bàbá ìfẹ́ máa fìyà jẹ mí náà? Ìgbà tí mi máa send owó, ìṣẹ́jú ìṣẹ́jú lẹ́ ń pè mí, àfàṣẹ send ẹ̀, àfàṣẹ send ẹ̀. Onímọ̀jọ́ mi báyìí sí, gbogbo abẹ́ ló ń la mi fóoru. Ṣé fẹ́ jẹ́ kóoru pa mí ni? Ṣé kí n máa ṣídìí hàn gbogbo ayé nísìn torí pé ooru mú mi? Ẹ jẹ́ fi mí sínú ooru. Irú láìpò lélẹ́yìn náà.
Àǹtí, ta ló ń pariwo ń bẹ̀ ẹ̀hún?
Tó pariwo ń bọ̀.
Kẹ́tẹ́kẹ́tẹ́ mo mọ̀ tó ń pariwo, èwo ní tèèyàn? Báwo ló ṣe jẹ́?
Ta ni ẹ béèrè?
Èmi ni coach. Ẹ good afternoon.
Mo dáhùn, mo sì yàn mọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mi ń bọ̀, mi ń bọ̀.
Ẹ gbà mí o.
Ta ni ẹ gbà mí? Ṣe wà alright sá?
Kí ló ṣẹlẹ̀?
Ṣe wà alright?
Ẹ mò ń béèrè bóyá kí n tètè sá wọgbó ni.
Ẹ ṣá wọgbó náà ni, ẹ wọgbó lọ ní ẹ kí ló kan rí mi? Ẹ jẹ́ má bínú, èèyàn tó fẹ́ wa mọ́tò ẹni mi dúró dè látàrọ̀. Wẹ́rẹ́ bọ̀bọ́ yẹn dẹ̀ dá mi dúró gbà tó dẹ̀ máa gbó lọ́wọ́ mi, ṣẹ́jú ṣẹ́jú ló ń pè mí. Send ẹ̀, send ẹ̀, send ẹ̀. Bí wọ́n send owó tó ń ṣe, ó dẹ̀ fi mí láre. Gbogbo aládùúgbò dẹ̀ wò mí bí wèrè.
Èmi náà ò tètè mọ̀ pé mo ti kó wèrè lérò. Kó wèrè ń sìn, mo ti ẹ̀ tó.
Ẹ dẹ̀ ní kú rẹ pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀ sọ yẹn. Àbí ta ni yín?
Ibi náà ni.
Ta ni yín sè?
Alẹ́ mi lọ ẹni tó máa, èmi ni driver, your teacher, your teacher.
Teacher ta ni?
Tó máa teach ẹ.
Ní kíni?
How to drive.
How to drive what?
How to drive car, of course.
Ṣé mo fẹ́ máa wá gidi? Tẹ́tọ́ pé fẹ́ teach me how to drive.
What do you mean by that?
Ṣé bí gire lọ́wọ́ títí yín, mọ́tò lèmi fẹ́ kọ́ náà, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Mọ́tò náà rèé, wọ ọkọ̀ Akins. Don't you see my name here?
Ṣé kọ́ ní ilé àbọ̀ kọ́, kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Ẹ tẹ̀ fi mí ráre lọ́sọ̀ kankan. Kí ló tẹ̀ ń ṣe? Ó kẹ́ mọ̀ kan tó ṣẹlẹ̀.
Ọlọ́run, mo ti wá tọ́ wèrè o, mo ti tọ́ wèrè.
Ṣé wàá òkè sá? Mo ní kẹ́ yá máa fi mí wé wèrè mọ́ ní dàrú ni.
Ẹ má bínú.
Ṣé tiẹ̀ wá ní gbogbo ẹ̀dùn náà ni mi àti yín wọ̀nà wọn? Ẹ bá mi send owó mi padà.
Owó kìíní?
Ẹ tẹ owó tẹ gbà lọ́wọ́ mi padà.
Owó kìíní?
Ìgbà tẹ máa send, tí máa send owó sí yín, mo mọ bẹ ṣe rí náà. Ẹ máa send fọ́tò, ẹ send food, ẹ máa send half. Ṣé bẹ ṣe rí lélẹ̀?
Everything na package.
Package kiri tiẹ̀.
Èmi náà kàn fi package díẹ̀ sí.
Ah, jọ ta ni ẹ? Ṣo jẹ́yàn tó ń bá sọ̀rọ̀ mọ́?
Ta ni ẹ?
Ó mọ mi.
Èyí ta ni wọ?
Ó mọ mi ní gbogbo Kẹjà olóṣù oníkúrú to the world.
Jọ torí ẹ lọ́hùn, ta ló mọ̀ ní Kẹjà?
Ta ni mímọ́ ní Kẹjà? Ṣọmọ Aláùsá?
Aláùsá.
A town hall.
Ó jẹ́ sọ pé mo Kẹjà bá send owó mi padà.
Mi ò ráyè gbogbo.
Màálù ẹ̀ pa o. Màálù ẹ̀ pa o. Màálù ẹ̀ pa o.
Olùta ni.
Ọmọ Èkìtì ní màálù ẹ̀ pa o.
Má ti nà ẹ́ jù.
Ọmọ Èkìtì ní màálù ẹ̀ pa o.
Mo wá ti nà ẹ́ jù.
Ọ̀yá. Tó bá jẹ́ kí kú, tó bá jẹ́ kí kú sẹ́ lọ́rùn, tó bá jẹ́ kí kú sẹ́ lọ́rùn.
You know I'm your master. I'm your master. I will not teach you. I will not teach you how to
Ní kókó bẹ́yẹn.
Mumu no too much.
Ṣe fẹ́ tó bá.